Ẹ̀yin obìnrin yìí, mo sọ fún yín pé kì í ṣe dandan ni kẹ́ gbọ́ nǹkan tí mò ń sọ. Ẹ má disturb me. Kò ń ṣe dandan ni kẹ́ lo nǹkan tí mò ń sọ. Oh, sorry, pardon me. Ẹ káàárọ̀, ṣé dáadáa ni mo bá yín? Mo ń sọ fún ẹ wípé tó bá lówó lọ́wọ́, tó bá ti lè fowó fọ ọkọ, lọ ra dildo oríṣiríṣi, lọ ra sizes oríṣiríṣi, kò dẹ̀ ra colour. Wàá rí tó bá fẹ́ fìpò dóyìnbó, wàá ra oní òyìnbó colour. Tó bá fẹ́ fìpò dó dúdú, wàá ra oní dúdú colour. Wàá dẹ̀ ra sizes oríṣiríṣi kó rà á jọ. Kò ń ṣe dandan ni kó lọ́kọ, wọn ń mú marriage lọ́rùn. Ẹ mo ń sọ fún yín pé tó bá lówó lọ́wọ́, ọ̀tọ̀ ni kó lówó lọ́wọ́ kó fi mọ ọkùnrin, kọkùnrin dẹ̀ sì fi miserable kọkùnrin sórí. Tó bá lówó lọ́wọ́, tó fi ọkùnrin sí ipò ọ̀wọ̀, tó jẹ́ kí ọkùnrin wà ní pé òun ló ń pàṣẹ, ọkùnrin ò ní lọ. Èyí tó bá dẹ̀ lọ, ó máa ń padà sórí burúkú ni. Bọ̀ tó bá lówó lọ́wọ́, tó fi ṣe wípé èmi ni mo lówó mi, tọkùnrin dẹ̀ ń rí body language ẹ̀, lóòótọ́ o ò ní lára, lóòótọ́ o fowó ba lò bẹ́ẹ̀, ó sì ń rí lára ẹ pé èmi ni mo lówó mi. Ìjọ́ tọkùnrin yẹn bá padà make ẹ̀, ó máa padà fi ẹ́ lẹ̀. Ẹ̀yin máa wá fẹ́ jẹ́ kó jókòó, ẹ máa ní kò mọ̀ọ́rè. Kí báwo lẹ̀yin ṣe treat ẹ̀ tí ò mọ̀ọ́rè? Èèyàn wàá nílé iṣẹ́, wàá ní business, wàá ní kinní kan, wàá fi ọkùnrin sí position tó yẹ pé bíi pé business ẹni ẹjọ́ ní ni. Òun kò ní fẹ́ jẹ́ kí business yẹn kó bàjẹ́, torí pé ó ń jẹ́ ń bẹ̀, ìwọ náà ń jẹ́ ń bẹ̀. Wàá fi ọkùnrin sí position pé anything dájọ́ ń ṣe, àjọ ń ṣe ni o. Òun náà ò ní fẹ́ kó bàjẹ́. Á wò ó pé tóun bá fi ẹ́ lẹ̀, ń bo ló ti fẹ́ lọ bẹ̀rẹ̀. Àná ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó máa ń fi obìnrin lẹ̀, tí obìnrin máa ń place sí position yẹn tó máa ń filẹ̀, ẹ lọ wo mélòó ni wọn ni ò kí ń padà ṣorí burúkú, mélòó ni wọn ló ń padà lu àlùyọ, mélòó wá nínú àwọn ọkùnrin tí obìnrin treat with contempt, tó treat with wípé tèmi ni tèmi ò tiẹ̀ ní tiẹ̀, mélòó nu wọn ló fi obìnrin yẹn lẹ̀ tí wọn kì í padà pàdé obìnrin tó máa ń gbé wọn? Ẹ lọ wò wọn, àwọn obìnrin tí wọ́n ní lọ́wọ́ gidi, tó gbé dání gidi, tí wọ́n fi ọkọ wọn sí position tó yẹ kán fi sí, tí ọkọ wọn bá pàpà lọ, obìnrin náà ló máa pàpà gbé wọn. Position tó wá yẹ káwọn fi ọkọ wọn sí tí wọn fi sí, lóbìnrin yẹn máa wá fi wọn sí. Á wá dàbí ni pé ó lóògùn, á wá enjoy ọkùnrin yẹn láyéláyé. Á wá dàbí ni pé ó lóògùn, kò lóògùn. Ọkùnrin tó bá pàpà lọ, tó bá fi sí position yẹn, ó máa padà jìyà ni, ó máa padà ṣe orí burúkú ni. Ṣe bá ń rí wọn láwùjọ, à ń rí wọn even on social media. A rí àwọn celebrity kan, a rí bọ́n ṣe gbé ọkọ wọn, a rí bọ́kọ wọn ṣe rí, wọ́n fi picture before and after wọn wá. A dẹ̀ rí ibi tọkọ wọn wà, rí bọ́n ṣe gbé ọkọ wọn. Ọkọ yẹn bó bá lóun fẹ́ lọ, ó máa padà sórí burúkú ni. A ní kó má dóbò tó bá fẹ́ dóbò bọ̀, tó bá lóun fẹ́ lọ, torí èèyàn kan ò kì í pọ́n ọkọ lé ju bọ́ ọmọbìnrin yẹn ṣe pọ́n ọkọ ẹ̀ lé lọ. Èèyàn kan ò kì í gbé ọkọ sórí ju bọ́ ṣe gbé ọkọ sórí lọ. Tọkọ yẹn bá wá sọ pé pẹ̀lú gbogbo àpọ́nlé yẹn, òun fẹ́ tẹsẹ̀ síta, ìyà ló ń lọ jẹ. Á jẹ ìyà yẹn, á jẹ bánábàbà síyà, á jẹ ìyà yẹn, á jẹ títí ó máa fi wọ̀jọba ọ̀run. Orí stroke ló máa kú sí, ó máa padà gbé catheter sábẹ́ ni. But ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa ní ẹ fowó mọkùnrin. Báwo lẹ ẹ fowó mọkùnrin, ó dẹ̀ ń feel miserable lábẹ́ yín? Ẹ fowó mọkùnrin, everywhere tẹ́ bá lọ, àwọn èèyàn mọ̀. Jẹ́ kí àwọn èèyàn mọ̀ nínú ọkàn wọn pé owó ẹ lọkọ ẹ ná. Má fi body language sọ ọ́. Jẹ́ kí àwọn èèyàn máa mọ̀ fúnra wọn wípé ibi tó ti níyì ni pé káwọn èèyàn máa sọ lẹ́yìn pé, "Ah, ọmọbìnrin yẹn, bó ṣe gbé ọkọ ẹ, irọ́ dẹ̀ ní ọkọ ẹ, òun ló lówó tọkọ ẹ náà o." Iyì ẹ nìyẹn. Kì í ṣègbà tó bá gbé sójú, tí wọ́n ń wọ designers, ọkọ ẹ ń wọ common kìíní aṣọ, tí wọ́n ń travel business class, tọkọ ẹ ń go economy, tí wọ́n ń lọ holiday, tọkọ ẹ ò lè lọ. Jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ìwọ ló ń gbé ọkọ ẹ, ṣùgbọ́n body language ẹ, bó ṣe máa gbére ẹ gan, àwọn èèyàn ò ní lè sọ lójú ọkọ ẹ pé wọ́n ló ń gbé ọkọ ẹ. Wọ́n máa sọ lẹ́yìn ẹ̀ ni, nítorí ipò tó máa fi ọkọ ẹ sí. Yes, wọ́n mọ̀ pé wọ́n ló ń gbé bẹ́ẹ̀, ó fi ipò yẹn ra adé orí fúnra ara ẹni. Ọkọ tó wá fi rà á lọ́wọ́ ẹ̀, á wá bẹ polish adé orí yẹn pé kó má jábọ́. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá lówó, ẹ máa ń rò pé fowó mọ ọkùnrin ni. Ẹ mọ̀ pé fowó terrorize ọkùnrin ni. Ẹ máa ń rò pé ẹ fowó mọ ọkùnrin, ẹ fowó help ọkùnrin. Ẹ mọ̀ pé ẹ ń fowó ẹ ń wà spiteful, ẹ ń fowó spite ọkùnrin ni. Nígbà tó bá wá rí ẹlòmíì tó fi owó treat ẹ bó ṣe yẹ kó treat ẹ, Á wá fi yín lẹ̀, á lọ, àbí kó process síta, àbí kó máa misbehave pé kí marriage lè dàrú. Ẹ wá ní kò mú oore. Oore wo lẹ rò pé ṣe? Ẹ ṣe lóore. Oore àti ìbànújẹ́ lẹ fún. Ẹ fún lóúnjẹ tún mẹ́gba dání, ẹ fún lóúnjẹ, fún ní pọ́ọ̀jì nínú ẹ ò lè dùn. Kò sí gbogbo obìnrin tó bá wà ní position tí ò place ọkọ ẹ̀ properly tí inú ọkùnrin yẹn máa dùn. Ó máa máa fi ìbànújẹ́ jẹ oúnjẹ ni. A máa fi ìbànújẹ́ jẹ oúnjẹ àìrí ni. Wàá rò pé inú ẹ̀ ń dùn, wàá rò pé kí ló tún fẹ́ kí n ṣe, mi ì ní lára, mò ń ṣe gbogbo ẹ̀. Àmọ́ ìwà ẹ, body language ẹ, attitude ẹ, ó ní lára. Kò rí, kò ní choice ni. Orí ẹ wà níbi tó nira fún ni. Nígbà tí ó bá dẹ̀ gba òmìnira, bóyá tó lọ rí obìnrin ẹgbẹ́ ẹ tó treat ẹ bó ṣe yẹ kó treat ẹ, á wá di okùn já àwa yọ̀. Ẹ wá ní cast blame yẹn lórí ara yín. Ẹ máa ní ọkùnrin yẹn ní òmòore, whereas ọkùnrin yẹn ti suffer lábẹ́ yín, ó ti sunkún àsunrìn, ó ti sunkún lábẹ́lẹ̀. Ẹ mọ̀ nígbà tí okùn já àwáyọ̀ tó wá gbé nǹkan tó wà nú ẹ̀ jáde lẹ́yìn ṣẹ̀ máa rí. So tó bá ti mọ̀ pé tó bá ní lọ́wọ́, o ò lè place ọkọ ẹ properly, ẹ lọ ra dídò, torí ó máa padà lọ. Ọkùnrin yẹn máa lọ, kò dẹ̀ ní bojú wẹ̀yìn, kò dẹ̀ sépè tó o lè ṣẹ́ fún tó lè ràn, torí òun ti sunkún ní kọ̀rọ̀, ó ti pohùn rẹ́rẹ́ ẹkún ní kọ̀rọ̀ nígbà tí wò ó sí ń bẹ̀. So máa papà lọ. Ṣùgbọ́n tó o bá mọ bó ṣe ń place ọkùnrin tó o bá ní jùlọ, ó lè kàn sí mi, máa sọ fún ẹ, tí kò dẹ̀ nípa ẹ lára, tó dẹ̀ jẹ́ pé tọkùnrin yẹn bá lọ, ó máa jẹ̀yà, ó máa padà ṣorí burúkú. Òun kò ní fẹ́ lọ, á máa protect ẹ, tó ló mọ̀ pé kòkó ọbẹ̀ òun ní ẹ, á máa jẹ́ báyìí, á máa fàtẹ́gùn sí, kò ní pa ẹ́ lára, kò ní pọ̀ òun náà lára. Adé orí ẹ̀ yẹn dẹ̀ máa wà polished forever. Kì í ṣe dandan ní kẹ́ ẹ gbọ́ o. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ilẹ̀ Danabit 1.2 million ní Mòwe instead of 1.5 million, ó máa tán lọ́la. Ẹ má gbàgbé. Ẹ káàárọ̀.